Ok, mo rí message ẹnìkan tó ń béèrè lórí platform wípé ok o, àwọn layers òun wọ́n ti wà ní they are now in 16 weeks, they are 16 weeks, that kí ni nǹkan tí a fẹ́ jẹ́ kí òun ṣe, kó wọ́n switch sí pre-layer ni, kó wọ́n switch sí pre-layer ni, àbí kó wọ́n sì máa lo grower lọ, àbí kó wọ́n dẹ̀ máa lo layers, òun ni kó wọ́n switch sí níbẹ̀ báyìí. So ó pín ọ̀nà méjì. It is either you switch, tó bá yẹ pé àwọn adìẹ bá ti attain the certain weight. When you check the ebook, you check the ebook to know the weight of your bird tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ attain kó tó di wípé you switch to pre-layers, you understand? So now, tó bá jẹ́ wípé wọn ò tí wà attain weight yẹn, you continue with your grower. You will continue with your grower. Ẹ máa fún wọn ní grower yẹn lọ, still continue, máa fún wọn ní grower yẹn lọ títí tí tó fi jẹ́ pé nígbà tó bá attain weight yẹn tán before you switch. And it's not necessary that you switch like that to pre-layer. Sometimes a lè má lo pre-layer rárá rárá, but you must make sure that at least 10% nínú àwọn adìẹ rẹ, time tó ń lo, time tó sì ń lo grower lọ yẹn náà, máa lo grower rẹ lọ. Continue using your grower, but ẹ máa lo, wàá máa lo calcium, wàá máa lo calcium, because nǹkan tó wà nínú layers náà, gbogbo pre-layers yẹn náà is majorly calcium ingredient ni. So wàá máa add calcium yẹn mọ́. Maybe you can be giving them in a month, twice in a month and 3 3 days, twice in a month. The first tó bá fẹ́ lò, use for 3 days, that's the number one. Then another week, maybe the third week, still give it to them 3 days. That's twice in a month. You add calcium to it if you don't want to switch to pre-layer, but you can switch to pre-layer as well if you know that they have attained that certain weight, because when you force, tó bá yẹ pé bá lọ force àwọn adìẹ láti yé, ìyẹn náà tún léwu, beginning to be having prolapse, máa ní prolapse. And sometimes gan, láwọn ìgbà mítẹ́lẹ̀ bá sọ pé adìẹ wọn ti bẹ̀rẹ̀ sí ní yé, kódà àti 16 weeks, 20 weeks, it's not a thing of joy like that. It's not a thing of joy. Òun ṣe nǹkan tí a lè mọ dunnú sí. Yes, inú yìí wá máa dùn normal, but kò sí pé nǹkan tá a máa rí àwọn ẹlòmíì tó yẹ pé bóyá àwọn adìẹ wọn ń dé 20 weeks kó tó di pé bóyá wọ́n lè sí ní rí pé bóyá àwọn ò mọṣẹ́ àbí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe rárá. Sometimes ní tòótọ́ o, ó lè já sí pé o ò mọṣẹ́ o, ìwọ́n tàjẹ́ ń lọ di 22, wọ́n ti ṣáde tó wọ́n 22 kó tó di pé ó bẹ̀rẹ̀ lẹ́yìn, you understand? So nǹkan méjì ni. Ìgbà míì ó lè jẹ́ environmental, ó lè jẹ́ environmental issue. Ìgbà míì sì máa ń wà, ó lè jẹ́ wípé àwọn adìẹ yẹn, táwọn adìẹ yẹn bá tètè dàgbà, táwọn adìẹ bá dàgbà dáadáa tí wọ́n attain some weight, ìgbà tó ń gbogbo wa tó ń ta ẹyin pullet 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 tí wọ́n fi ₦2,000, 2,500 tí wọ́n fi ń lọ ẹyin rẹ̀ yẹn, time táwọn adìẹ tọ̀dọ̀, àwọn adìẹ tọ̀dọ̀ tiẹ̀ ti máa ní weight dáadáa, time táwọn adìẹ tọ̀dọ̀ tiẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní lé, wàá máa tẹ ẹyin rẹ̀ wọ́n ju tọ̀dọ̀ tiẹ̀ lọ, tó ń túmọ̀ sí pé ó ti máa padà cover náà padà. So má bẹ̀rù rárá rárá wípé bóyá adìẹ tọ̀dọ̀ tiẹ̀ òun tí pé certain weight, òun tí máa lé, tẹnìkan dẹ̀ ti ń lé, ẹ̀jẹ̀ ló gba adìẹ ńgbà kankan náà, ẹ̀jẹ̀ ṣe kíni kankan náà. The only thing tó gbọ́dọ̀ máa bẹ̀rù fún ni pé, are you doing the right thing? That is why you need my poultry guide, my poultry guide, beginners to pro poultry guide. You need it, you need it. So get yourself the poultry guide and be enjoying your farming. That's it. So it's not a thing of joy and it's not a thing of sadness pé a máa rí ní pé you are not doing the right thing. Make sure your management is optimal. Management rẹ, management rẹ gangan gangan ni kò mójútó. Tí management rẹ bá ti dá, you don't have anything to be bothered about. That's it. This is IBM Farm, Ibrahim of IBM Farm. Thank you.